Kú déédéé wọ̀nyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lónìí kò ní pọ̀ rárá. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn obìnrin tó jẹ́ pé wọ́n lè pe ọkọ wọn more than 100 times in a day tí ẹ̀ bá wà nílé. Kò sí nǹkan tí ó ràn pé kéèyàn pe ọkọ ẹ̀ o, but èèyàn kan ló kàn sọ fún mi pé kì í ṣe topic lórí ẹ̀, pé àwọn obìnrin míì wọ́n lè fi pípè pé èèyàn pa tó yẹ pé èèyàn máa máa sá nílé. So ẹ jẹ́ ká mọ rate a máa ma fi pe ọkọ wa nínú ilé kí wọ́n má máa máa sá fún wa nínú ilé. Ẹlòmíì máa pe ọkọ ẹ̀ títí tó jẹ́ pé ọlọ́mọ yẹ kí ọkùnrin ẹ ní heart attack. Little things tó yẹ pé kí èèyàn dá nìkan ṣe nínú ilé, èèyàn máa máa pè wọ́n ní lágbájá o, lágbájá, tó yẹ pé ìgbà míì wọ́n máa ka ohun èèyàn ní pé tó bá yá èèyàn, èèyàn ò ní pè wọ́n mọ́. So nǹkan tí mo ní kí n ṣe topic lé lórí nìyẹn. Ìgbà míì tá a bá ní nǹkan tí a fẹ́ kọ́kọ́ wá ṣe tó yẹ pé a lè ṣe fúnra wa, ẹ jẹ́ ká ṣe fúnra wa, ká yẹ kán ní rest náà tó bá wá sílé, tó bá wà nílé. Ká má pè wọ́n pa, ká má pè wọ́n tó jẹ́ pé ẹ̀rù wọn máa bà wọ́n láti wálé, because mo rántí ọ̀rẹ́ mi kan tí ó lọ ṣiṣẹ́ ní ilé àwọn kan. Ó lóun lọ ṣiṣẹ́ ń bẹ̀ ẹ̀, African American ní ọkùnrin yẹn. Ó ní tí n bá rí rate tí obìnrin yẹn tó fi pe ọkọ ẹ̀ within 20 minutes, ó tó wá pé òun níbọn ni òun máa shoot ẹ̀ ni. Mo ní, èwo ni tiẹ̀ ń bẹ̀? Ṣé ìwọ ni wọ́n ń pè àbí ọkọ ẹ̀? Ó ní ọkọ ẹ̀ ò máa tiẹ̀ dá lóhùn ẹ̀. Mo ní sọ ọkọ ẹ̀ ti wà use mọ́ nìyẹn. So mo kàn fẹ́ ṣe topic mọ́ wọn káwọn kan máa like ẹ̀ náà torí wọ́n ní kì í ṣe. Ẹ jẹ́ ká rọra máa pe ọkọ wa, ẹ má yẹ ká pè wọ́n pa, ẹ má jẹ́ ká pè wọ́n ní ìpè pé bí ìjà ìjà, bí bẹ́ẹ̀ pé bí panic talk call, panic call, bẹ́ẹ̀ pé nǹkan ṣẹlẹ̀ sí wa tó yẹ pé wọ́n lè máa dé bí a kò máa sọ pé, "À, bá mi change bulb yìí." No, tá bá lè change bulb yẹn fúnra wa, ẹ jẹ́ ká change ẹ̀ fúnra wa. Àwọn nǹkan kéékèèké nínú ilé tá bá lè ṣe fúnra wa, ẹ jẹ́ ká ṣe. Nǹkan tó bá wà complicated tí a bá fẹ́ kó bá wa ṣe, ẹ̀yàn wọn ló lè bá wa ṣe. Bóyá ká mọ bá ṣe máa pe ọkọ wa. Ẹ má yẹ ká pè wọ́n fún ìbẹ̀rù. Ọ̀ ẹlòmíì tó yẹ pé ó máa pọkọ ẹ̀ níbi iṣẹ́, tó yẹ pé ọkọ ẹ̀ ló máa kó lọ ṣe nǹkan tó ń ṣe, ló máa kó lọ ṣiṣẹ́. Ìgbà míì, ká ní sùúrù. Tó bá ti jẹ́ emergency, ẹ yẹ ká ní sùúrù kó délé. Ká má kàn máa pè wọ́n níbi iṣẹ́ ọ̀ ká máa pè wọ́n tó bá ń drive lójú títì. Bí ẹlòmíì máa pọkọ ẹ̀ ní pé, "Lágbájá, lágbájá, pè mí, pè mí, pè mí," yẹn á ti kọ́kàn sókè kọ́ má lọ l'accident lọ́nà. Tó bá dé wá délé náà, ó lè sọ pé, "À, nǹkan tí mo máa dẹ̀ ń pè ẹ̀ kò máa dẹ̀ wà pọ́ńtà, mo kàn fẹ́ béèrè pé kí ló fẹ́ jẹ tó bá délé." No, that can wait, or you can text him. Then ọkùnrin náà, ẹ rọra máa pè ìyàwó yín. Bó ṣe wà fọkùnrin náà ló wà fún obìnrin, but obìnrin ló máa ń sábà pè ọkùnrin jù. Ọkùnrin míì náà, wọ́n máa ń pè ìyàwó wọn o, tó yẹ pé wọ́n máa ṣọ́ kiri ilé, wọ́n máa ṣọ́ pé ibo ló wà, ibo ló dé, which is wrong. Tí wọ́n bá ní trust fún yàn, yàn nídìí láti máa béèrè pé ṣó ti ṣu, ṣó ti tọ̀, ṣó dúró ni, ṣó jókòó ni, ṣó ṣẹ́jú ni, ṣó pajúdé ni. Ó ti pọ̀ jù. Let each other be. Ká ní trust fúnra wa, ká dẹ̀ mọ̀ bá ṣe máa máa pera wa, ká má máa pera wa ní ìpè ìjà. Ẹ mo ti gbàgbé Yorùbá yẹn, pé ká máa pera wa in a panic mode, pé nǹkan kan tí kò ṣẹlẹ̀, ká wá máa escalate ẹ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀. So wọn ò ní pè wá pa o. Ọlọ́run á máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Peace out. Ire o.